Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe rí Tẹ́ni, ẹni tó bá follow Yorùbá Nation gbà yẹn, ó máa mọ tactics Tẹ́ni. Tẹ́ni òun gangan ló da kíní Yorùbá Nation yẹn rú. Tẹ́ni, very domineering, very rude and very corrupt as well. Ẹnu ẹ̀ ó pé 100, kò lóòótọ́. Gbogbo bí group yẹn bó ṣe pọ̀ tó ń gbà yẹn, Tẹ́ni dẹ̀ fi ìwà burúkú ẹ̀, ó fi da gbogbo àárín yẹn. Kò sẹ́ni tí ò lè bú. That's one of the reason tí mi lè stand there. Mi ò kì í follow Tẹ́ni gbà yẹn because of her attitude. Ìwà ọmọ oko ẹ̀ ó wà lára ẹ̀. So when she started with this justice for Mohbad, àtilẹ̀ ni mo ti mọ̀ ẹ́ pé nǹkan tó máa padà ṣe nìyẹn. Bọ̀ gbogbo èpè tó ṣẹ́ ńgbà yẹn pé àwọn kan ń gbowó, àwọn tó bá gbowó lórí jẹ́ kínní movement yìí, kó rí fún wọn bó ṣe máa rí. Gbogbo èpè tí Tẹ́ni ṣẹ́ ńgbà yẹn, orí àwọn ọmọ ẹ̀ ló padà lọ, because òun gangan ló padà ń ṣe nǹkan tó ń sọ nígbà yẹn. She wanted everybody to be under her, including Baba Mohbad. Ó fẹ́ kí ó yẹ pé òun ló máa control Baba Mohbad. Ibi tó ti wà disappointed nìyẹn, wípé ah, nǹkan òun pè é, òun pè é. Mo wá wò pé what is wrong with this girl? Even tó bá tẹ̀ jẹ́ pé bàbá Mohbad àbúrò Tẹ́ni ni, èèyàn sì máa ń respect èèyàn. Tó bá òun bẹ́ẹ̀ sọ̀rọ̀ òun ibi tí mo comment lórí platform ẹ̀ níjọ́ kan, mi ò mo kàn, I just went there láti sọ pé ah, ah, ṣé tí Mohbad bá wà láyé náà, number one, you wouldn't have any cause láti bá ọkùnrin yìí sọ̀rọ̀, but at least a little bit of respect for you to be talking to this man like that, kó máa lo ó ìwọ kinní kan. Ibẹ̀ ni mo ti wà disappointed again for the second time. Then after she came back from Nigeria, a ti mọ̀ pé nǹkan tí Kúdí lọ ṣe, nǹkan tó lọ ṣe nìyẹn. But mo wá wò pé why is Tẹ́ni so bitter towards Baba Mohbad tó yìí? Yes, gbogbo wọn tán ti gbowó, they are coming for Baba Mohbad back and front like that. Ṣùgbọ́n tí Tẹ́ni yìí, ó bà mí lẹ́rù. She so bitter that tó bá rí bàbá yẹn, tó bá ní pé okay, who can poison Baba Mohbad? Tẹ́ni can poison Mr. Aloba. Níbi tó ó hate ẹ̀, ó wà so bitter. A sọ pé Adénìkẹ́ ń gbà yẹn pé, but títí Tẹ́ni, ó seem to be even more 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 than Adenike. The reason why she's so bitter towards Baba Mohbad, I don't know. Tẹ́ni claim pé òun ti lose ọmọ rí, but the way she's acting now, ó kò sọ ẹ̀ pé ó lose ọmọ rí towards Baba Mohbad. Lọ́sẹ̀ yìí, ó tún she was trying to actually talking for Mama Mohbad, ṣùgbọ́n Tẹ́ni máa padà tẹ́ bọ̀, Tẹ́ni máa ṣẹlẹ́yà lẹ́yìn lára ọ̀rọ̀ bàbá Mohbad because it's just too much. Mi ò kì í gbọ́, maybe tí n bá kàn rìn lórí YouTube, Mi ò ní mọ̀ pé òun ni, because that is too much. Then Wùnmí mọ̀ pé òun ò ṣe marriage, ó mọ̀ pé òun ò ṣe wedding or whatever with Mohbad, but torí pé ojú kòkòrò, ó lé ọmọ tó jẹ́ èṣù, ọmọ tó jẹ́, then àwọn wèrè àtàwọn olóṣó tó wà pẹ̀lú Wùnmí, àwọn ló ń tì í, because he's very much aware pé òun àti Mohbad wọn wà legally binded. Ó dẹ̀ ti rí bàbá Mohbad. Gbogbo eléyìí tó ń ṣe yẹn, tó ń ṣe ń sìn, wọ́n ń gbé bàbá wò ni, because they know that they can't go nowhere with whatever she has put out. Bí àwọn Daddy Prince ṣe sọ pé Tinubu gan cannot even save Mohbad with this aspect of pé ó fẹ́ claim ọ̀rọ̀ royalty Mohbad, because traditionally, either wọ́n tiẹ̀ ṣe legally yẹn, bàbá ló sì máa dictate what happen. But because Wunmi ò ní kò léèpo lójú, so she doesn't, she kò care whoever tí ì bá jẹ́. Ìyá tó bí ńgbà yẹn lákọ̀ọ́kọ́, ó ti sọ̀rọ̀ yìí pé Mohbad ó fi ọmọ yẹn bò láṣìírí, yí pé láàárín òun àti ẹ̀, yí pé ó bò láṣìírí. Gbogbo àwa tá a gbọ́ ọ̀rọ̀ yẹn, a gbàgbé. So ìyá ẹ̀ mọ̀, kò ní ò jẹ́ kó jáde látijọ́ yìí, láti gbà tá a ti ń kígbe síta. Ìyá ẹ̀ ò tí ì kú, bàbá tó dẹ̀ bí Wùmí ò tí ì kú náà. So gbogbo wọn mọ̀ yìí pé Mohbad kọ́ ló lọ́mọ. So no matter what, kò síbi tó lè gbà Wùmí. You can run, but you can't hide. Apart from royalty or whatever, ogún Mohbad tó fẹ́ claim, the fact pé o pa ọmọ yẹn, kò sí ọ̀nà tó lè gbé gbà. You can't escape it. Ẹni tó bá ta ìjà èèyàn sílẹ̀, dandan ni kó jẹ punishment. Odidi èèyàn ló pa, kò ó lè escape ẹ̀. Ó bá ní oògùn ju àrọ̀nì lọ, gbogbo àwọn tán wà lẹ́yìn ẹ̀, gbogbo wọn náà máa padà fi ẹ́ sílẹ̀, because you cannot escape it. I'm sure pé Ìyábọ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n á ti máa sọ fún yín pé kó o dẹ̀ padà lẹ́yìn ọmọ yìí, because ìtìjú tó ti gbà lára ọ̀rọ̀ ẹ̀ ó ti pọ̀ jù. The whole world mọ̀ pé ọmọ yìí ló ṣekú pa. Ó lè má jẹ́ òun nìkan bọ̀, látọwọ́ ẹ̀ ló ti wá. Wọ́n á ti kìlọ̀ fún Ìyábọ̀ gan pé enough is enough. Gbogbo àwọn tó ń jẹ́ tán wà lára Ìyábọ̀ ni I'm sure pé wọ́n ti máa a ti máa rí tó máa bá a sòótọ́ ọ̀rọ̀, but because ó ti promise ọba, kò kàn lè padà bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn tán pẹ̀lú Wùnmí láti lọ́wọ́ sínú ikú Mohbad pátápátá, pẹ̀lú ọ̀run àwa abiyamọ tá a lè sùn, ó máa padà dá ẹjọ́ fún gbogbo wọn pátápátá, pẹ̀lú gbogbo àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ irú Dídàmọ́lá ni tí wọ́n gbé picture síta, àwọn ọmọ onígbó tí gbogbo wọn a rí wọn tí wọ́n gbé picture síta. Ayé wọn ti dáradáradá already. Their life has no meaning and it will remain so. Lágbára Èdùmàrè, ní agbára àwa abiyamọ tí a lè sùn, tá a ní rest of mind. Àwọn ọkùnrin burúkú tán kóra wọn jọ, àwọn bíi Papa Bingo, àwọn bíi Latisne, àwọn bíi Lagata, àwọn bíi Chairman, all the useless men that gather together tó pera ẹ̀ ní babaláwo, gbogbo wọn pátápátá tán rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, tán dẹ̀ fèsì bàbá Mohbad pátápátá. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, all of them, wọ́n máa padà fojú sunkún ọmọ. Nǹkan tó tí bàbá Mohbad rí ní lásìkò yìí, gbogbo wọn pátápátá ló máa náà máa rí náà ní express ẹ̀ pátápátá. Ìtí ò tí ì bímọ nù wọn, tó bá padà bímọ, bí ọkàn bàbá Mohbad ò ṣe balẹ̀, bẹ́ẹ̀ náà lọ́kàn ò ṣe ní balẹ̀. Eléyìí tó ti bímọ nínú wọn, àwọn ọmọ ọlọ́mọ, they are innocent, but because they are fathers, They saw the truth and they refused because of whatever they have taken. Wọ́n ní Ọlọ́run máa fi ó máa gba ẹ̀ṣẹ̀ bàbá, ó máa gbà á lórí ọmọ àtìrankíran àtìrandéran, sorry. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ṣe nínú gbogbo àwọn wèrè ọkùnrin tán jókòó, tán ń sọ̀rọ̀ bàbá Mohbad láìda, tán dín bàbá Mohbad láìda. Bó ṣe máa rí nìyẹn ní orúkọ Jésù. Ẹ ṣé gan.
Thank you so much for your contribution, Shema. Mommy Jumi, good evening. Mommy Larry.
Good evening.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ máa o.
Good evening.
Yes ma, mo kí Panelist pátápátá o.
Ṣé wà?
Yes ma, àti gbogbo àwọn commenters. Mummy Comfy, ẹ kú ọdún àná o. Ọ̀pọ̀ ọdún la máa ṣe o. Agbára Ọlọ́run, àní mọ sàárè ọmọ o. Agbára Ọlọ́run, ẹ̀mí yóò gùn inú àlàáfíà láti tún ṣe tọdún tí ń bọ̀. Inshallah Rahman. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú ijó àná sí òrẹ́ra mà. Kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Ayọ̀ ni, ayọ̀ ni mà. Ẹ dúpẹ́. Ẹ wò ó. Mo ní kí n dá sí ọ̀rọ̀ tẹ́ ń sọ ni nípa ọ̀rọ̀ Tẹ́ní. Mummy mi tí wọ́n sọ̀rọ̀ tó ń sin mummy Títayọ̀, ẹ wò ó. Àti gbogbo ẹ̀yin panelist, mo kí gbogbo kálukú o, mo kí gbogbo wa pátápátá. Ṣe rí ọ̀rọ̀ Tẹ́ní? Ah, ó dùn mí tẹ́ mọ́ mummy Comfy nígbà Yorùbá Nation. Àwa ní Tẹ́ní nì. Olórí burúkú ọmọ tí wọ́n bá ń wá olórí burúkú number one, kán mú Tẹ́ní, kán wá mú Wùmí sí kejì. Tàbí kán mú Wùmí number one, kán mú Tẹ́ní sí kejì. Olórí ibú number one níbi tó ti kọ́ṣẹ́ gan, ó tún wá mọṣẹ́ jọ̀dọ̀ ẹni tẹ́ ló ti kọ́ṣẹ́ lọ. Ní kinní kan burúkú Tẹ́ní yẹn, ìgbẹ̀yìn tí wọn náà sì ní dá lórí social media yìí lágbára Ọlọ́run. Torí nígbà tí Tẹ́ní bẹ̀rẹ̀ Justice for Mohbad, tẹ́ ẹ bá wò ó gbà yẹn, ah, Mohbad yọ sí mi ní ẹ̀gbẹ́, mi ò lè jẹun, mi ò lè sùn, mi ò lè ṣe kinní kan tó máa máa sọ̀rọ̀ ńgbà yẹn tí kálukú máa máa káànú ẹ̀. Mummy mi, mummy Títayọ̀, ṣe mọ̀ pé bó ṣe ń ṣe nígbà Yorùbá Nation náà nìyẹn. Tó bá múra kankan kan, gbogbo àwọn tó jọ ń sọ̀rọ̀, àwọn Lady K.
Yes, gbogbo wọn ló máa gbogbo wọn, àwọn Yorùbá wuyì.
Kí lorúkọ èyí Èyí tó wà ní Germany yìí náà ti ń jẹ́, kí lorúkọ ẹ̀? Yèyé Dára. Yèyé Dára yẹn, bí ṣe rí Yèyé Dára pẹ̀lú bí bó ṣe ń ṣe pẹ̀lú Madam Comfy, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe pẹ̀lú Yèyé Dára ńgbà yẹn. Ṣé mo parọ́ mà? Ó máa mú orogún ni, kò ní fẹ́ anybody.
Parọ́.
Ó máa fẹ́ fi everybody. Ah, ṣe rí Tẹ́ní tó bá wà ń ta nísìn tí Yèyé Dára bá jáde, yóò ní gbogbo àwọn èèyàn ni wọ́n ti gbà tán, tó jẹ́ pàwọ́ àkàn yìí náà là ń wo gbogbo yín.
Yèyé Dára.
Mo máa ń wo time wọn síra wọn ní tí mi kì í miss ẹ̀. Bẹ̀ṣẹ̀ rí Tẹ́ní, kò lè rí ilé ọkọ gbé bó ṣe wà yẹn. Ó kàn fìyẹn ṣe camouflage torí èébú tẹ́ ti bú dómidómi tó ń ṣe. Òun ló fi lọ fẹ́ fìlà. Òun ló fi lọ fẹ́ fìlà. Wọ́n ní ìwọ kì yóò ṣe rere, ara kì yóò yọ bí. Báwo lèèyàn ṣe lóun fẹ́ ṣèyàwó tí ò lè gbọ́kọ bọ́ta? Ẹ tí mọ̀ páyé rẹ̀, òun lọ̀gá Wùmí. Olórí ibú number one ní Tẹ́ní. Torí gbà Mohbad yẹn, tẹ́ bá rí, ó, mi ò lè sùn, ah, Mohbad ti yọ sí mi, mi ò jẹ láti jẹta, mi ò ṣe kíní. Ibi tẹ́rù ẹ̀ ti wá bà mí, ó nígbà tó kàn change lẹ́ẹ̀kan náà, tó ti ń sọ̀rọ̀ bàbá Mohbad, tó máa máa sọ̀rọ̀ sí bàbá yẹn bí ẹni pé wọ́n jọ wà nínú ilé ni, àbẹ́gbẹ́ tiẹ̀ ni bàbá Mohbad. Kódà bó bá ti lè wò kó rí bàbá yẹn ṣá, ó ṣàtì ẹ̀ mú mi ayé sí ẹ́. Bẹ̀tọ̀ ọ̀rọ̀ rẹ̀ ò lè dùn mí. Mummy Títa, ṣe mọ̀ pé bó ṣe ṣe fún Ìgbòho ń gbà yẹn náà nìyẹn, tó fẹ́, ó fẹ́ gba Kóìkí, ó fẹ́ lé Kóìkí kúrò lára.
Ó bú Sunday Igboho, ó bú bàbá arúgbó, bàbá àgbàlagbà yẹn.
Mohbad, No, ṣe mọ̀ pé Ṣe mọ̀ pé spokesman ní Kóìkí jẹ́ fún kinní gbà yẹn, bó ṣe fẹ́ gba kinní yẹn náà nígbà ló mú Kóìkí mẹ́nu náà.
Bàbá Akíntóyè. fún Sunday.
Bí tàwọn Madam Comfy yìí ni tó mú wọn mọ́nu. Ah, ṣe rí ọ̀rọ̀ Tẹ́ní, tẹ́ bá ní ẹ mọ́ sọ pẹ̀lú kódà ó dídí ọ̀sẹ̀ kan, èèyàn ò ní sọ tán. Olórí burúkú ni. Àmọ́ gbẹ̀yìn rẹ̀, gbogbo bó ti hàn bàbá Mohbad lè mọ̀ àti gbogbo àwọn tọ́jọ́ wà ń bẹ̀ tọ́jọ́.
Máa lò ní gbogbo evidence lọ́wọ́. Bó ṣe ń ṣe nísìnyí ní àná ló ṣe nígbà Yorùbá Nation, kò sí yàtọ̀. Ó lò ní evidence lọ́wọ́ ńgbà yẹn náà ní ọ̀dọ̀ ní gbogbo ẹ̀ wà. Ọ̀dọ̀ tó bá ti lè rẹ́yìn kan tí wọ́n ti ní follower pẹ̀lú ju òun lọ báyìí, ayé Tẹ́ni ti bàjẹ́. Olórí burúkú ọmọ ni. Kì bá lọ́kọ, kó lọ́kọ gidi. Tí ì bá ṣe bandit ló fẹ́, tí ì bá ṣe màlúù ló fẹ́. Ṣé Tẹ́ni ó lè gbọ́kọ rẹ̀ sórí social media? Kò lè gbọ́kọ síta. Ó lọ sí registry, ó lọ sí gbogbo ẹ̀, ó ń dọ̀jì ọkọ ni, ó wà nù mọ́tò, ń gbé fìlà ọkọ ni. Tẹ́ni, ayé rẹ̀ ti bàjẹ́ tí ò látúnṣe mọ́. Ọlọ́run, ayé rẹ̀ ti bàjẹ́. Àfẹ́ni tí ò bá mẹ́ nígbà Yorùbá Nation ló kù. Àwa yìí mọ ẹ̀dá kú. Mo máa ń pè dáadáa ńgbà yẹn tí mo máa ṣe bọ̀ tí olórí burúkú ẹ̀dá ni. Ṣe rí gbogbo wọn tí wọ́n bá ti gbowó ṣe tiẹ̀ rí Paparano yẹn láti ilẹ̀ náà? Kódà nígbà tó ń ṣe justice for Mohbad, èmi ò gba tiẹ̀ tó ló máa ń fẹ́ kó jẹ́ pé òun nìkan náà ni. Òun àti Tẹ́ni ló yẹ kán jọ fẹ́ra wọn. Papa Bingo àti Tẹ́ni, àwọn méjèèjì ló yẹ kán jọ fẹ́ra wọn, torí wà àwọn ò yàtọ̀. Olórí ibú kan náà làwọn méjèèjì. Ṣàtúwárí tó máa ń yà mí lẹ́nu jù ń bẹ̀, tó jẹ́ pé tẹ́ bá ti dákọ̀ rẹ̀ báyìí, mo kàn máa ń wò ni pé imú mà níkà tí ò jẹ́ kéèyàn gbóòórùn àṣebi o. Ó ní Làgàtà. Ah, ibi tí mummy Comfy mọ̀ like Làgàtà dé, bẹ́ẹ̀ náà ni Latisneh. Ah, in fact, èèyàn fẹ́ lè ní kí ló dé báyìí tí wọn ò fẹ́ kéèyàn tó tẹ́ bá ti dákọ̀ Làgàtà yẹn, mo máa ń wò pé tí ó máa máa sọ̀rọ̀ bàbá báyìí gbà yẹn pé bàbá Mohbad gbọ́rọ̀ gba justice ní Mohbad kìíní kan àṣọ lórí burúkú. Gbogbo wọn, wọ́n ń ṣiṣẹ́ sódì sí ẹlẹ́dàá wọn ni. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń gbowó lọ́wọ́ Wùmí, ẹ ti gbà pé gbogbo tẹ́ ń ṣe yìí, ẹyọ kan lẹ́ṣẹ̀ o, 100 rẹ̀ lọ́lọ́run máa fi san yín lẹ́san.
Mummy Túmí, Àní Làgàtà ló lead the protest ta lọ ṣe ní Nigeria House ní London.
Àdàbí tí ó bá ṣe pé
Ibẹ̀ ni mo ti mọ̀.
Òun náà ló yà mí lẹ́nu, mummy, ó ń yà mí lẹ́nu gan tán bá ti dákọ̀ bọ̀bọ̀ yẹn. Up to today, ó máa máa sọ̀rọ̀ bàbá ni báyìí ní bẹ́ẹ̀ ni. Tó bá ti lọ sọ́dọ̀ Yèyé Kúdí ńgbà yẹn àti ọ̀dọ̀ Mummy Comfy tó bá wá, tí wọ́n dẹ̀ ti ń suspect ẹ̀ ńgbà yẹn, Mummy Comfy ní kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ sẹ̀, because mo like wọn, àwọn wọ́n máa fúnyàn ní long rope dáadáa. Ìyẹn Mummy Comfy, kí wọ́n tó lè mú ẹ, wọ́n á wú ẹ dáadáa báyìí ni. Mo máa ń wò fún intelligent tọ́lọ́run fún woman yìí pé ah ah, in fact, Ọlọ́run ọbẹ̀ lẹ́sàn tó máa san yín lẹ́sàn dùnú, Mummy Comfy àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, gbogbo ẹ̀yin abiyamọ òdodo láti 2023. Ah, wọ́n ní bí rọ́bà ń lọ lógún ọdún, ìjọ kan lóòótọ́ máa bá Wùmí àti Tẹ́ní àti gbogbo àwọn tó ń sanwó fún. Ọlọ́run máa dojú yín bolẹ̀. Ọlọ́run máa dojú yín bolẹ̀ níbi tẹ́ ẹ̀ ti rokàn. Ọlọ́run, àfi tẹ́ ẹ̀ bá gba owó lọ́wọ́ Wùmí ló kù. Tẹ́ ẹ̀ bá gbowó lọ́wọ́ Wùmí, tó jẹ́ pọ́wọ́ bàbá Liam náà lẹ ti ń gbowó, Ọlọ́run máa dojú gbogbo yín bolẹ̀. Irú nǹkan tẹ́ ẹ̀ fi bàbá Mohbad ṣe lórí, tẹ́ ẹ̀ fi wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ẹ̀ gbẹ̀san rẹ̀ ní àìmọye ọ̀nà lẹ́tìgbà, torí kà nìyí, ìkà. Kí ló dé? Kí ni bàbá yìí ṣe fún yín? Ọlọ́run mọ́ fi kó ọmọ bá wa wí, mọ́ fi ṣàdánwò fún wa. Kì í ṣe egbò tí ò lè jiná ni. Oyún bàjẹ́ lára èèyàn gan-an. Ẹ̀kọ̀ọ̀kan tí mo bá sì rántí, mo máa rántí pé ẹ́ oyún oṣù 6 ó lọ, ká má tí wàá sọ géńdé ọmọ. Egbò tí ò lè jiná láíláíláíláí ni títí wọ́n fi kú. Ẹ̀yin wá ń fi gígùn fún wọn. Gbogbo yín, Ọlọ́run máa fi irú ẹ̀ṣẹ̀ san fún yín lágbára Ọlọ́run. Ọdún tuntun míì la fẹ́ change yìí. Tẹ́ ẹ̀ bá yí wá ọwọ́ yín padà, kẹ́ bọ́ náà ọba yín sọ̀rọ̀ pé gbogbo ìkà tẹ́ ti ṣe yìí o, ẹ fẹ́ tú wọ́n bẹ̀, Ọlọ́run máa san yín lẹ́san burúkú lágbára Ọlọ́run pẹ̀lú gbogbo wà tẹ́ ń ṣe. Ṣàwárí Wùmí, ọ̀rọ̀ rẹ o ṣe rí ẹni tó bá ti ń dọ́kọ yóò jalè, yóò parọ́. Wọ́n máa sọ pé èèyàn máa ń ṣe ẹyọ kan bẹ́ẹ̀ ni. Mẹ́rin ni Wùmí kó. Ó ń fa agbáná, ó ń dọ́kọ, ó ń jalè, gbogbo nǹkan burúkú ọwọ́ rẹ̀ ló wà. Ó ti wá ṣe tán ní ìsìn, ó tún wá gbọ́ máa lè mí tí ẹ̀ mọ̀ báwo ni wọ́n ṣe ń sùn. Kéèyàn gbé ọmọ ọlọ́mọ kó fẹ́ fi lọ fẹ́ kó ogún ìwọ́gùn ò tiẹ̀ rántí pé ǹjẹ́ ọba gba nǹkan yẹn tán, tí ìwọ náà bá tọ́lọ̀ tó sùn tó jí mọ́ nǹkan, kí ló fẹ́ fi ṣe? Wùmí, gbogbo ohun ayé náà ló máa báyé lọ. Ọmọ tó ṣe wàhálà rẹ̀ dà, òjò dúró jẹ́.
Ẹ̀mí ẹ̀ tiẹ̀ wá balẹ̀ pé ó fẹ́ tún fi ọmọ ọlọ́mọ tó o sì mọ̀ pé kì í ṣe ẹ Mohbad ló lọ́mọ, ó dẹ̀ tún fẹ́ fi kógún ẹ̀ lọ. Ọlọ́run ò tiẹ̀ ní fún ẹ ṣe, kò tiẹ̀ fún ẹ ṣe, torí tó bá yẹ pé Ọlọ́run fẹ́ gbàdúrà rẹ délẹ̀délẹ̀ ni, gbogbo introduction photo ló lọ ṣe yẹn, Ọlọ́run máa fún ẹ ṣe ni, tó jẹ́ pé ẹ tún máa lọ sí registry tẹ́ ti máa lọ sign. Ìyẹn ni ò bá mọ̀ tiẹ̀ ṣe sọ mọ́ bẹ̀tẹ̀. Ọlọ́run jù ẹ lọ, torí Ọlọ́run ti rí èrò ọkàn rẹ ipe kì í ṣe pé o nífẹ̀ẹ́ ọmọ yìí, o ti plan. Ṣé mọ̀ pé gbà mí èèyàn máa ti ní plan pé báyìí ni mo ṣe fẹ́ rìnrìn àjò, báyìí ni Wùmí ti mọ̀ pé òun ò ní Mohbad fẹ́ bẹ̀tẹ̀ òun máa pa ẹni tí ò bá dẹ̀ bímọ fún èèyàn ṣó lè gba ogún èèyàn? Ẹni tí ò bímọ fún èèyàn ṣó lè kógún èèyàn? Òun lọmọ àlè tó gbé wá níìsín tó ti mọ bàbá ọmọ, tó wá wò pé tòkí tòun má gbé, òun fẹ́ jọ ọ̀họ̀ òfò tó máa jẹ nínú kòtò.
Ó dẹ̀ network. Báwo náà ṣe bọ́lẹ̀? Ṣé network mummy Júmi ni?
Hello, bóyá network ni.
Ah, ẹ kọ́lẹ̀ máa mummy ayé ni ọmọ.
Ẹ kalẹ̀, ṣàlàáfíà lẹwà. Mo busy lánàá náà.
Adúpẹ́ mà.
So many of us ló ní jẹ́ kí n gòkè. Mo late kí n tó dé, but a ti ṣàdúrà, àdúrà dẹ̀ ti mọ yín lórí lórúkọ Jésù. Ẹ mute.
Àmì, bẹ́ẹ̀ ni o.
Happy birthday. In arrears. Ẹ̀mí yá gùn nínú àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀.
Jẹ́ ṣé mà. Àmì mà.
Ẹ jẹun ọmọ lórúkọ Jésù. Ikú ò ní gbọmọ lọ́wọ́ yín o lórúkọ Jésù. Inú àlàáfíà lẹ fi máa lo ọjọ́ orí yín dọjọ́ ogbó lágbára ẹ̀jẹ̀ Jésù. It is well with you. Ẹ ṣe, thank you for all you do. Ah, ta ló mo gbọ́gbà tí Vengeance gives submission.
Thank you.
Hello. Hello.
Ẹ ṣé mà, thank you ma, thank you ma.
Ẹ jọ daddy, ẹ bá gbúrò Daddy Shark ní mi rí wọn o.
Bóyá wọ́n ti lọ sí ṣọ́ àbí bóná náà máa lọ yẹn.
Off, okay, onshore, wọ́n wà onshore. Okay. Because ẹni tá a bá ń rí tá a rí káyà béèrè wọn o, wọ́n máa wà lálàáfíà lágbára Ọlọ́run o. Nǹkan kan ò ní ṣe wọ́n lágbára Jésù.
Ẹ bẹ́ẹ̀ ni mà, Òótọ́ ni.
Ẹ pẹ̀lẹ́, good evening to all the panelists, my beautiful people up here, ẹ kúrọ̀lẹ́ o. And to all the commenters, good evening. Ẹ ṣé o, ẹ kú gbogbo ìgbà. We say thank you to all of you. Mr. Titus Taylor ṣí platform lẹ́nu. Mo ti ẹ̀rù pọ́n wà níbi panelist kan ní bá click ló bá di Mr. Mo ní, ah, okay. Justice no be wàsá o. Adúpẹ́ fọlọ́run.
Ó ga ò, really?
Yes.
Titus Taylor ṣí.
Yes, He's now a general like you now.
Ee. Ó ga.
Mo tún wá gbọ́ submission Fọláṣadé náà mi ó ti ń round up ìgbà tí mo fi máa débẹ̀. Ó dà pé ẹ̀yin gan wà ń bẹ̀ lẹ́ni, Sister Comfy. Okay, yeah. Ẹ ti ń round up ìgbà tí n fi máa wá. Ẹ wọ̀rọ̀ tí lady yẹn sọ. Eh? Wùmí, O marry, o marry, o marry, o marry. Ọmọ òṣì ó ló marry. Ṣé bọ́n ṣe marry ni níbi tán ti ṣẹ̀dá ẹ̀ wá nìyẹn? Is that how they marry? Eh? Lẹ́tà tí, just like everybody ṣe ń sọ, lẹ́tà tí wọ́n kọ sílé yín pé okay o, afọ we will need the hand of your daughter in marriage to our son o, a fẹ́ rí i, because Gen Z ló pera ẹ. These are the things the Gen Zs do, okay? A fẹ́ rí lẹ́tà yẹn, lẹ́tà tán dẹ̀ fi tí bàbá ẹ̀ àti ìyá ẹ̀ tán fi reply, a fẹ́ rí i, okay? Ọmọ ìyá, ọmọ òṣì. Mọ̀mí mọ̀ ọ́, wọ́n máa ń ṣe party náà. Let me tell you this, wọ́n máa ń ṣe party. Mọ̀mí mọ̀ ọ́, gbogbo àwọn ọmọ mi tán máa rí bẹ̀rẹ̀ láti years back, a ṣe party pé à ń ṣe introduction. We did a party, yes. A dẹ̀ kó àwọn ilé ọkọ, wọ́n kó nǹkan dúndùn wá. Nǹkan dúndùn yẹn is just like we are asking for your daughter's hand pé a fẹ́ fẹ́ o. Then nǹkan dúndùn yẹn, a máa rádùn níbẹ̀. Ìtumọ̀ gbogbo èso nǹkan nǹkan tán kó wá nìyẹn. A máa rádùn níbẹ̀ o, a máa róyin níbẹ̀ o, a máa rí kinní níbẹ̀ o. That is the meaning. Gbogbo àwọn ọmọ mi, a ṣe party pa ń ṣe introduction, ọkùnrin, obìnrin, a ṣe party for introduction. Àpèlére, I am saying it all her. The way they do introduction nowadays, ẹ máa even láti ìgbà tí mo ti ní àwọn ọmọ mi.
Mummy Elizabeth.
Yes, ma'am.
Ẹ tún pelére.
Yes.
Ah!
Yes.
Wùmí ò mà pelére tó fi sọ di engagement.
Wọn ò parọ́ mà.
Yes.
Wọn ò parọ́ mà.
Pelére.
Ìgbà tí mo ṣe introduction, ìgbà tí mo ṣe introduction mi, ẹ máa rò pé wedding ni mo ṣe. Wọ́n ní kí n máa mú pé After introduction, wọ́n ní ṣé mi ìtẹ̀lọ́kọ̀ mi lọ ni.
Ẹ hold on sí, ẹ hold on, mummy. Mummy lérí, ẹ hold on. Mo lè gbàgbé, ẹ hold on.
Ẹ ní sùúrù náà, ẹ ní
Mo lè gbàgbé. Even nígbà ọmọ mi kan fẹ́ ará Oǹdó yín, nígbà tán kó gbogbo ẹ̀, they were so sure pé àwa tá a fẹ́ receive wọn, tó rọ́mọ mi obìnrin náà fẹ́, tá a fẹ́ receive wọn, wọ́n béléré pé a pè eléré. So gbogbo sàkámàjẹ tó ń gbé wa yẹn, ọmọ, dá padà, dá padà, dá padà. Marriage wèrè wo lẹ ṣe? O ò gbọ́ tí ìyá Mohbad ń sọ ni? O ò gbọ́ tí ìyá Mohbad ń sọ nínú voice kìíní tán, àmì voice recording, pé òun dúpẹ́ pé ẹ wọ́n ṣe marriage fún ẹ? Etí ẹ di ni, òun gbàgbọ́ ya ni. Onírànù ọmọ, ọmọ kékeré, ọmọ òṣì tówó ti jà rábà ẹ̀, kò lè ṣiṣẹ́ kankan. Mohbad ò jẹ́ kó ń ṣiṣẹ́. Mohbad òun ò ní Nike rí. Ó dẹ̀ ẹ dẹ̀ ní estate, ó dẹ̀ fẹ́, ó dẹ̀ mọ̀ pọ́kọ ẹ ní estate kan tó pè lẹ́state, so ó ra Nike rí. Very useless, dumb skull head girl. Ó lọ́pọlọ kankan lórí àfọpọlọ ras girl tó ń ṣe kiri, ọpọlọ àwọn ọmọ ọmọ títì, ọmọ garage. Ibi táwọn olú ọmọ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ló yẹ kó ti lọ mọ́, ló yẹ kó ti lọ mọ́ ọkọ mi mọ bí Mohbad ṣe kó sí ẹ lọ́wọ́. Àwọn ọmọ wa ò ní ṣìrìn lórúkọ Jésù, àtọkùnrin àtobìnrin. Very useless, very useless girl. Marriage wo náà ṣe fún ẹ? You have to prove it. Bring out all the evidences. Gbogbo ibi tí bàbá Mohbad ti na envelope pé owó dowry ẹ ní is gonna show in that video. Ibi tí bàbá ẹ àbí ìyá ẹ tó ti gbowó dowry is gonna show. Ibi tí ẹni tó gbé kíní letter engagement or whatever you said you do, ibi tó ti kà á, wọ́n máa rí. Ibi tí ẹni tó láti lè yín tẹ́ ti receive, tẹ́ accept letter engagement tó ti kà á, a máa rí. Gbogbo nǹkan wọ̀nyí, note it down and show us in your evidence. Useless girl, ọmọ òṣì. Ọlọ́run á kó bàbá Mohbad yọ o. Gbogbo nǹkan ní Mohbad kò. Thank you jàre, my sister. Gbogbo nǹkan ní Mohbad lẹ́yìn tó pa tán, tó ṣe ọmọ yẹn rádaràda tán, Gbogbo nǹkan ẹ̀, ó tún fẹ́ kó lọ kò jọ. Ọlọ́run ò ní fún ẹ ṣe, Ọlọ́run ò ní gbà fún ẹ àti ìyá ẹ tó dákẹ́ mọ́nú ilé yẹn, tó mú gbogbo owó ọmọ ọlọ́mọ tó ṣe mákùmákù, gbogbo ẹ̀, ẹ̀ ní jèrè ẹ̀, ẹ̀ ní jèrè. Olórí burúkú ọmọ gbogbo, very useless girl. So kó gbọ́ sétí ẹ̀, kó máa pọ̀ létí ẹ̀. Introduction wọ́n máa ń pè léré. As far back, my one of my daughters, orí tiẹ̀ láti bẹ̀rẹ̀ 15 years ago, àpèlérè and so on and so forth fáwọn ọmọ tó kù kókó sì lọ. Olórí burúkú gbogbo yín, ẹ̀ ní jèrè. Tẹ́ni ọmọ olófo, èmi ò tẹ̀ mọ́ wọn. Even ìgbà tí ò tí bá bàbá Mohbad jà, I don't go to her platform because of the way she talks. She's so rash, she's so uncultured, she's so, I don't mean tí ẹ mọ nǹkan tí máa fi qualify girl yẹn. Mi máa wọn tó máa ń listen sí. Ibi ìjọ kan náà ń play ẹ̀ somewhere tó ti ń sọ pé sẹ́ẹ̀rí Naira Marley, sẹ́ẹ̀rí bí ṣe ń fún lómi mu, sẹ́ẹ̀rí bí mo ìjọ yẹn, I was just looking like this. Ìgbà yẹn gan àti dẹ̀yìn lẹ́yìn Naira Marley pé òun kọ́ ló pa, òun kọ́ kò lọ́wọ́ nù kíní ọmọ yẹn. But the way she said she was analysing, mò ń wò pé irú ras ọmọ ras girl wo leléyìí, gbọ́dọ̀ ti gbé léyìí wá. Ah, Jesus. Ah, no. It's so appalling. It's so disgusting. Tọ́ bá léèyàn wà very disgusting. Tẹ́ni yẹn ni, tẹ́ni ọmọ olófò yẹn ni. Honestly, she's so disgusting. Mi màá tó máa ń listen. I don't listen to her then. No. You can never find me on her platform. Even before, first of all, Ben, go down low. The way she talks, lásán, sẹ́ẹ̀rí, sẹ́ẹ̀rí, sẹ́ẹ̀rí. I don't, no. I detest her. Ta ló tún kù ń bẹ̀? Gbogbo ẹ̀yin ọmọ òṣì yẹn, olórí burúkú ẹ̀, kí lorúkọ Dàmọ́lá, ìwọ tó ṣe pé ó máa jẹ̀yà wọnú sàárè ẹni. Ó máa jẹ ìwọ náà ló kó fọ́tò síta àbí? Kó fọ́tò, gbogbo fọ́tò tẹ ní lọ́wọ́ ẹ lọ kó síta. We want to see it. Very useless people. Ẹ ṣé gan ni o, Sis Comfy. May your days be blessed in Jesus' name. Thank you so much. Àpéjú ṣeṣẹ́ mi ò lórúkọ Jésù. God bless you.
Àmín mà, thank you, sir.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré. I'm sorry o, The platform for my attitude earlier.
Thank you so much, sir.
I didn't even remember to greet all of you. I was a bit too upset. Ẹ má bínú gbogbo yín àtẹ̀yin commenters. Ẹ kúrọ̀lẹ́. Pardon my manners, please. Sister Ayénirọ́mọ, my sister from my other side. We are neighbors.
Ṣé Èkìtì lè Èkìtì ni ẹ̀yin náà ni?
Ìlú mi wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Irọ́ ni.
After your town, my town is next to you.
Irọ́ ni. Kí lorúkọ ìlú yín? Kí lorúkọ ìlú yín?
I'm from Ẹ̀gbẹ́. A máa sọ̀rọ̀ lẹ́yìn kámẹ́rà.
Lẹ́yìn kámẹ́rà.
Yes.
Oh, God bless you. God bless you. Even though mi kì í mi really lọ́lé, but then I know Ẹ̀gbẹ́.
Can I come in, please?
Well, I was like, oh my God.
I know Ẹ̀gbẹ́. I know Ẹ̀gbẹ́. Mo máa ń gbọ́rúkọ Ẹ̀gbẹ́ dáadáa. I think it's the next. My town comes first. Eruku comes first, and then we.
Yes, it's after yours.
I think so. Yeah.
Yep.
God bless you. Amọ̀ra pẹ́pẹ́pẹ́ o lárúkọ Jésù.
And you too, ma. Amen, amen.
Ẹ ṣé gan ni.
Amen, amen. No wonder I was like, that's our attitude from where we go.
God bless you.
We don't like cheating.
Olórí burúkú Wúmi.
Yeah. We don't like cheating.
Wúmi.
No.
Tó bá bí ẹ dáa kó gba ẹ̀gbẹ́ lọ o, Wúmi. Tó bá bí ẹ dáa gba ẹ̀gbẹ́ lọ kó lọ máa wá tìta.
No.
Olórí burúkú Wúmi gba ẹ̀gbẹ́ lọ kó lọ máa wá kó lọ máa wá tìta
Eh, eh. Sis Comfort.
Láyé, let her go.
No. Sis Comfort.
Let her go.
Sister Comfort. Ẹ jẹ́ kó lọ. Ó máa ṣó láwọn lóògùn ni.
Ah. Lé.
Ẹ́ sórí láti eruku tó ń sọ fún ẹ̀yẹ. Mo ń sọ níjọ̀wọ́, mo ní wọ́n yin ọlọ́dẹ níbọn. Wọ́n yin níbọn títí ìbọn ò rán. Wọ́n á gbé ẹgbìn lóye ni. Gbà bẹ́ẹ̀.
Please try, try and go. Wà á náà ṣerú ẹ̀ mọ́.
Ẹ́ ó tiẹ̀ lè dán wò níbi táwa ti wá wọ̀nyẹn wà láìtàláì, ó lè dán wò. Ah!
O ò lè dán wò sẹ́. Ta ló bí ẹ? Who born you?
Ah, ó máa regret Láyé.
Ìwọ ọmọ láìléèyàn, ìwọ ọmọ kọ́mọ, ọmọ òṣì.
Ìwòyí gan.
Wọ́n á ti fi hàn ẹ́, àti wọ́n àti yẹ́ ẹ̀, wọ́n á ti di ẹrù ọ̀ràn lẹ́yìn lórí.
Ah,
Ẹni bí ṣe sí ni ọmọ òṣì.
Anyway, ẹ ṣé gan. All right.
Thank you.
Take care. Bye.
Can I come in?
Yes, on point. Good evening. You can speak.
Ẹ káalẹ́, everybody. I salute everybody in the house. Honor to whom honor is due. Mọ́mí ayé nírọ́mọ, a pàdé lọ́dọ̀ Titus Taylor.
Yes kẹ́, yes kẹ́, on point. Yes kẹ́.
Ah, ó dà gé mi kan máa ṣí live báyìí o.
Honestly, ah, you know your submission is always top notch. You know that. It's always top notch.
I want to see Before I open live, I want to see the direction at which the DNA will go. Because me, I my
Expecting you, oh, honestly.
Yeah, I deal with exhibits. So my anytime I come up, oh, I'm going to be talking about, based on experience, all the exhibits I've picked in Justice for Mohbad. That will be my so.
Wow. This great, oh.
If you are in the live, You can start following me and put on your notifications. I can come like Jesus in the night too.
Don't be inconclusive, oh.
Yeah. Kí ló dé tí Dàmọ́lá àti Wùnmí? Kí ló dé táwọn náà belong sí 3 seconds video industry? Just like
I followed you right away. Please, guys, please follow him, oh. Please.
All right. So
Submissions is always top notch.
If you look at Wunmi's videos, it's always, àkọ́kọ́ ti page kan jáde, kò ń ju 2 seconds, 3 seconds lọ, 2 seconds, 3 seconds, highest 5 seconds, so that people will not be able to scrutinize and analyze. Even if it is 1 second, there is always a pointer to something to argue about, suspicion about the whole thing. Tó bá fẹ́ mọ̀ pé òun fẹ́ confuse wa àbí òun fẹ́ convince wa nípa fídíò or picture tó yà ní party, kó gba YouTube lọ. Tó bá jẹ́ 5 hours náà fi ṣe introduction, kó lọ jù sórí YouTube. YouTube algorithm ó gbé 5 hours, a máa jókòó, a máa wò. Ẹni tó bá ní ẹni sí agbẹ́ni tí ẹni tó bá ní kọfí agbésọ, ẹni tó bá dẹ̀ mọ Fanta mọ́ agbésẹ́gbẹ̀ẹ́. A máa wò ó. Kó lọ, kó má wá sórí TikTok. Dàmọ́lá ṣò ń gbọ́? Ẹ lọ ju, ẹ lọ ju, ẹ lọ ju, ẹ ṣàrí Naira Marley kò ṣe girigiri, ó lọ ju 2 hours fún wa lójú kẹ́tì ẹ ju 2 hours fún wa. Báwọn ṣe dé, ẹ kú ìyàwó kí ni wọ́n ṣe dé, bí àwọn ọmọ bọ́yẹ kọrin, bọ́yẹ bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká wò ó. Ah, kò sí big deal bẹ́ẹ̀ náà. Ẹ lọ gbé sórí YouTube and stop deceiving yourself. It's a lost battle for the girl.